Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èmi ò mọṣẹ́ tó ń ṣe. Mo béèrè náà ṣe bí ìsàlẹ̀ náà ní sísọ́ọ̀sì mi. Mo mọṣẹ́ tó ń ṣe.
Burújí lélẹ̀.
Ẹ̀yin yóò kí ló wá ń ṣe kí wà ń tèmi.
Ìkan ló máa jẹ́.
Ṣé ilé ló máa
Ẹ̀yin èèyàn, ṣàlàáfíà mo bá yín. Ṣáà tiẹ̀ nírú aṣọ ìṣá. Ẹ̀yọ́ wọn ẹ̀ ní sùúrù. Ṣé irú aṣọ mi ìṣìkù? Ṣé irú aṣọ mi ìṣìkù? Irú eléyìí ẹ.
Ó sì kó, ó sì kó.
30,000 bí.
Ọ̀kan má rò pé ó pọ̀.
Ẹ má rò pé pọ̀ 30.
10 years, 5 years.
5 years ni ọ̀tọ̀ lélẹ̀ tó wà lókè.
Design mi ló wà lókè.
Bẹ́ẹ̀ni.
Mo ní butter colour, mo ní kí lorúkọ colour yìí? A ní cream.
Carton, carton.
Mo ní carton colour, mo ní kíní.
Mint lọ́wọ́.
Mint green mo wọ̀. Ẹ̀yin tẹ́ ẹ máa bèèrè báyìí mint green ṣe rí lára. Ẹ máa kú wájú, ẹ máa ka àsàn, ẹ máa kúrò lẹ̀, a máa fi sí látàárọ̀ máa ní. Ẹ̀yin customer pàtàkì pàtàkì, mo máa ní kí máa kí yín máa ní happy Thursday. Akú o. Ẹ̀yin kí lorúkọ Thursday olóyin olóyin mọ́mọ́. Ẹ má wọ̀rí iṣẹ́ irú tíì tí mo mú yìí, irú tíì eléyìí ó máa ń dà fún àwọn tíì.
Wọ́n ní ẹ má gbàgbé o. Wọ́n ní mo ti gbàgbé o.
Ah, mo ti gbàgbé o. Ẹ má lè mi ní kí náà ti ń pè TikTok o. Wọ́n ní TikTok máa ń bá àdìgbìyàn bá wọn mu tíì. Ṣé irú tíì tí máa mu yìí ó ti ẹ̀ dá. Mo ní aṣọ tí mo fẹ́ já ní ìsìn. Ẹ ní sùúrù. Ẹ̀yin tí TikTok yẹn jẹ́ ẹ̀yẹ́ ìkọ́kọ́ fi wọ̀nyí ó yá. Bá mi já bẹ́ẹ̀ yẹn, flip camera ṣé ẹ ti rí? A ní ọjà tá a fẹ́ já ní ìsìn. Ẹ̀yin tí Facebook ṣe ti rí bẹ́ẹ̀ yẹn, òun là ń já lọ́wọ́. Bá mi já bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ̀yin tí YouTube máa fi wọ̀nyí o? Ṣe rí bẹ́ẹ̀ yẹn, mo ti ń já bẹ́ẹ̀ yẹn. Àti lọ́jà tá à ń já lọ́wọ́ eléyìí. Kí ní ẹ̀mẹ́ta la máa já bí. Ah, ó tún jábọ́ o. Kí ni yẹn ó yẹ ni. Ẹ má wọrí. Bá mi sún mọ́. Ah, ṣe rí? Máa já. Ṣe ẹ ti ń rí? Ẹ máa já. Ó bá ti já tán, kó máa bá mi gbé àwọn ọjà yẹn síta. Ẹ máa gbé àwọn aṣọ yẹn síta kẹ́ ẹ máa rí. Mẹ́ta ẹ̀ la máa já. Orí aṣọ yìí. Ah, a máa ṣe nǹkan o. Báyìí sọ́n tún ṣe ń flip. A máa tún ṣe nǹkan o. Ẹ̀hẹ́n. Èmi tí wà ń bí ìbá ìpadà báyìí. A ti ń flip. Ẹ̀yin ẹ̀ tí ń bá sọ fún yín pé ẹ̀yin tí YouTube ẹ ní sùúrù, ẹ̀ ní sórí ibú o. Ìsìlámì àbá mi gbé kí kámẹ́rà gbé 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 sókè. Ẹ wò. Ẹ má bínú. Ẹ èmi náà kọ́. Èmi náà kọ́ ọlọ́wọ́n ọba màmá ní kẹ̀kẹ́. Àwa náà kọ́ ọlọ́run ọba màmá ní gẹ́gẹ́gẹ́ dìgẹ̀. Ẹ kúrọ̀lẹ́, ṣàlàáfíà mo bá yín. Èyí ní bẹ́ẹ̀ de ọmọ mi máa sún bá ní wọ́n lè máa já lẹ́gbẹ̀ẹ́ bí ẹ wá já ń bì báyìí. Máa ṣe máa gbé wàá wú ẹ àwọn ọjà tó gbáàsì bá mi gbé pálí kúrò, gbé kiri kúrò má. Ẹ̀yà gbélé síta tó máa gbé bẹ́ẹ̀ já kìíní ẹ̀yìn ẹ̀ bá mi gbé ẹ gbé wá, ẹ gbé sórí ibi, gbé sókè kan máa rí i. Ó yá, já láìlọ́ọ̀nù kúrò sórí ìka àti ń já ọ. Kí ló kàn wá? Ibi là wà.
Ibi làwà, ibi làwà, ibi làwà, ibi làwà, ibi làwà.
Ibi làwà.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ibi làwà, ibi làwà.
Ibi làwà.
Ibi làwà tá a ti ṣe bó ṣe wù wá o.
Ibi làwà.
Lọ́lá Ọlọ́run ọba o, ibi làwà. Ọlá àwọn fans mi o.
Ibi làwà.
Ọlá àwọn customer wa o.
Ibi làwà.
Ọlá Jésù Kristi o.
Ibi làwà.
Ọlá Ànábì Muhammadu o.
Ibi làwà.
Àwọn aṣọ wa bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn.
Ibi làwà.
Kò pọ̀ rárá rárá o, ẹ̀yin tèmi.
Ibi làwà.
Láṣọ yìí ṣe wà tẹ́ ṣe ń wò yẹ.
Ibi làwà.
2005 abáàlú pé ₦20,000 ní.
Ibi làwà.
Ọ̀pá mẹ́rin o.
Ibi làwà.
Ó gba táṣì rẹpẹtẹ.
Ibi làwà.
Ó dàbí nínẹ̀ ńlá ni.
Ibi làwà.
Àbí kí n pè é ní nílà nílá ni.
Ibi làwà.
Nínẹ̀ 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 nínẹ̀.
Nínà nínà.
Nínẹ̀ nínẹ̀. Bámi ra máa já orí ẹ̀rọ yìí.
Nínà nínà.
Máa fi wọ̀nyí bó ṣe rí o. Ẹ jẹ́ máa fi ilé ẹ̀wọ̀n yìí o. Gbogbo colour ta ní o. Ṣe rí o? 20,000 ní ọ̀pá mẹ́rin o. 20,000 ní kí ni mo pè ọ̀pá mẹ́rin o. Má jẹ́ kán ẹ̀ ẹ́ dà ní èmi bá ń wá bí ìbàyìí tí mo rà ń fún yín nírú aṣọ yìí. Ṣé ẹ ti rí? Líì ń bá fún yín nírú aṣọ yìí ní 20,000. Ah, yọ kíní yẹn kàn ra rí dáadáa kán wo bó ṣe dúró re. Mo ń bọ̀. Akẹ́tù wo colour mi. Ṣé ẹ ti rí? Àtúnkẹ́tù wo colour mi. Ṣé ẹ ti rí? Eléyìí náà ń pè ní white. Ah, àǹtí kan fẹ́ ra aṣọ ìtàn náà, fẹ́ ọ̀pá èèyàn mẹ́rin ọ̀sùn. Ṣé ẹ rí? Ó ti já mi. Ẹ bó ṣe lẹ̀ lọ́wọ́. Ẹ̀yẹn wa bó ṣe lẹ̀. Ẹ bá ṣọ́ ṣe dúró re. Ẹ rí. Kó o béèrè colour yìí ó bá fẹ́ kó o jẹ́ ń gbọ́. Carton colour rẹ̀ lè. Kó o rẹ̀ lè 20,000 kan náà ò wọṣọ. Níbo bí sóò fẹ́ lọ? Bí aṣọ. Gbé colour yí báyìí, ó yá gbé wá gbá bẹ́ẹ̀. Ẹ máa bá mi yí àwọn colour, ṣé ẹ ti rí? Gbé ilẹ̀. Máa fi àwọn kinní ẹ̀wọ̀n yìí, máa fi wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan. A ní kó o já kó o fi ṣe báyìí ká fi wọ̀n wọ̀n ẹgbẹ́lẹ̀ náà kúrò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ kójò tó dé o, ẹ jẹ́ kí n gbélé síbi. Ní ó bá di àná o. Ah. Èmi tí ẹ̀gbọ́n náà ní àwọn onítíátà tí ẹ̀yìn Abẹ́òkúta, Ogun State, Tampa, àwọn tíátà practitioners ni wọ́n bá ní wọ́n fẹ́ rí, wọ́n fẹ́ lọ rí Yáyì lánàá. Àwọn àti ẹ̀kọ́ ẹ mọ̀ pé ọ̀kan tẹ̀ wọ́n tẹ̀ fẹ́ lọ rí Yáyì, ẹ mọ̀ normal thing, ẹ lè lọ rí Yáyì, kò sí nǹkan tó ẹ get. Bí mo dẹ̀ máa rí, ó ga o, ṣé ẹ rí iṣẹ́ tí Yáyì ń ṣe yìí? Ẹ̀yin tẹ́ ẹ wà ní constituency àtẹ̀yin tẹ́ ẹ wà ní district ibòmí, ẹ bá dẹ̀ máa béèrè bẹ́ẹ̀ dẹ̀ ṣe sórí. Yáyì tí mi gbóró títí àwọn onítíátà. Ó wù mí kí n fi tíì mi ilé àní mọ́tò tuntun ọ̀ṣàrà, mọ́tò ọ̀ṣàrà làwọn onítíátà gbà. Wọ́n ò tún dágbà mọ́tò nìkan o, àná náà tún gba 50 million cash owó. Yáyì tí, Yáyì tí, Yáyì tí, ẹ wò gbogbo ẹ̀yin tẹ́ wà lógún State yẹn, ẹ̀yin olóṣèlú ọ̀ṣẹ̀rẹ̀ yẹn, ọ̀ṣọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ẹ̀yẹ́ yà lọ wá fi jókòó sí. Kò sí tẹ́ ẹ̀ máa fi kún tilẹ̀ yìí, kò sí tẹ́ ẹ̀ máa fi kún. Tọ́ bá ní kéèyàn mọ ọ̀yàn, máa ní mo ti mọ̀yàn mọ̀yàn. Yáyì mọ àwọn èèyàn, gbogbo àwọn gómìnà sí Nàìjíríà ní Yáyì mọ̀, gbogbo senator sí báyìí tí Yáyì ní gbogbo wọn ń ṣe.
Everybody. Kábàbà sọ pé wọ́n sọ ń gbé tó olóṣèlú bí sẹ́ẹ̀ máa gbé gbà. Mọ́tò yìí èmi rí yẹn, mọ́tò tí mo rí yẹn tí yáyì fún àwọn onítíátà yẹn, ó máa jẹ́ kí iṣẹ́ wọn máa lọ déédéé, mọ́tò máa máa lọ. Àwọn tó tiẹ̀ wà ní national kìíní wọn, mi ìròpọ̀ rírù mọ́tò yẹn wà wọn rí àwọn national gbogbo onítíátà. Babalátì, babalátì tó dàbí ìpọ́nlẹ̀ yìí ní national bí ṣé national ẹ̀ ṣàbí. Ẹ wo, èmi ò fẹ́ bálabàla o. Ẹ má gba mọ́tò yẹn o, ẹ má gbé lọ sí, ẹ má sọ pé mọ́tò national ni o. Mọ́tò Ògùn State ní Ògùn State, àwọn onítíátà. Ẹ̀rọ ọlọ́pàá, ẹ wo máa tó máa ń ṣe ọlọ́pàá yìí, mo ti gbàgbé orúkọ ẹ̀, tó láìkí iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ ọlọ́pàá mọ ọlọ́pàá ṣe dáadáa. Ògùn State, mo orúkọ oníṣàmánu wọn lógùn State. Ńgbà tí mo wò lánàá báyìí pẹ̀lú agbẹ́rẹ́ abẹ́rẹ́ agbádá tó wọ̀ yẹn dọ̀rọ̀ Kampala ló wọ̀. Dàpọ̀ tí fi Kampala lù wọ́n lọ́wọ́, Kampala ló wọ̀ ló fi rágbádá la ẹ́ Kampala ló fi lù wọ́n, ló fi rán wọn lágbádá náà lọ bẹ̀ lánàá báyìí. Chairman Ogun State yẹn, president, chairman Ogun State lórí ẹ̀dá ẹsẹ̀ ẹ̀dá orí kò gba mọ́tò lọ́wọ́ ìyá yìí. Ìyá yìí náà bó ṣe fún student union nínú ní Ìlàró yẹn, tẹ́ ẹ bá wo mọ́tò tí ìyá yìí kó fún wọn nínú campus yẹn, á tó márùn tọ́ni kọ́ máa fi ṣe shuttles, kọ́ máa fi kọ́ àwọn students. Ìyá yìí ṣe dáadáa, Ọlọ́run, ìyá yìí ṣe dáadáa. So ó máa ń irritate mi tí n bá ń gbọ́ táwọn àwọn olóṣèlú ahun tó wà ní Ogun State yẹn. Ẹ̀yin ahun òṣèlú tẹ̀ wà ní Ogun State yẹn, tẹ̀ wá, ẹ lè bú èmi o, ká ẹ ní olóbùkún, ẹ bú mi, ká ẹ ní mi ò ṣe ní sọ̀rọ̀ torí mo jọ́ mọ APC. Yàtọ̀ sí pé orí yín ò, ẹ̀yin àwọn ta lẹ fẹ́ bú, ẹ kú mọ̀ pé mi ò kù fi bẹ́ẹ̀ gbádùn tààràtààrà. Kò sẹ́ni lè sọ̀rọ̀ sí mí nínú yín, pàápàá yín tẹ̀ wà ní APC, ẹ̀yin ọmọ APC, ẹ̀yin tó bá jẹ́ senator, tó bá jẹ́ kínní ni ẹ lókun, senator kan la ní ẹ òkè, gbogbo senator Ogun State ní Ogun ní Yewa, that is side tiwa, Ogun West, senator kan la ní. Èmi ò rí olóṣèlú tó wà bẹ́ẹ̀ yẹn, bóyá o jẹ́ rep o, o jẹ́ House of Assembly o, o jẹ́ anything níbẹ̀ yẹn, ṣé kò yé yín, tó máa ní mi ò campaign fún un. Èmi ò sọ àwọn ìtọ́ṣẹ̀ ṣe parí yìí o, mi ò ṣe mọ̀ àwọn ṣáàmà nǹkan kan yẹn kò lo yọ lépo, ṣóyè yín? Irú àwọn ṣáàmà nǹkan kan yẹn, àwọn ọmọ ìlú wọn ló kàn ló nà lépo, iṣẹ́ agboolé, iṣẹ́ yàrá nìyẹn, ṣé kò yé yín? Mi ò lè mi irú iṣẹ́ bẹ́ẹ̀, mi ò lè ṣiṣẹ́ ṣáàmà, ṣóyè yín? Ẹ mọ̀ pé mi iṣẹ́ general làwa ń ṣe, so iṣẹ́ house, iṣẹ́ àwọn ṣáàmà nǹkan kan yẹn, iṣẹ́ agboolé ni. Nígbà tí irú mi bá ń lọ fẹ̀ fún lórí kan ṣe ṣáàmà, ṣerú ṣáàmà kí ni màá máa lò fi ṣọ́ọ̀bù mi lẹ̀ máa sáré kiri àti ẹ̀ ṣiṣẹ́ tòkè lọ́nlọ́run bámbám, ṣé kò yé yín? A ṣiṣẹ́ tòkè lọ́nlọ́run láyé, kí ni kí wàá ṣáàmà, ṣé kò yé yín? Owó ìta àṣà máa ń ṣe fún ọmọ ìlú ni, ṣé yé yín? So nọ́bà ní wọ́n gba mọ́tò, mo bá rí tí n bá ìyá yìí lórí kiri ìyá yìí gan, mo ti rí náà gba mọ́tò náà, tún gba owó. Bàbá láti ẹ má gba mọ́tò national ní mọ́tò yẹn o. Ah, bàbá ọkọ mi Ògògó ọmọ kúlódò, èèyàn yìí ni. Ṣe rí i pé Ògògó dáa? Ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ wà ní state kankan tó jẹ́ ẹ tiẹ̀ ní post ní ọ̀dọ̀ àwọn governor kankan yẹn, tó jẹ́ pé ní tíátà bẹ́ẹ̀ náà lẹ́gẹ́ àwọn ẹgbẹ́ yín, ẹ̀gẹ́ kí wọ́n ní influence lọ́dọ̀ governor, ẹ̀jọ̀ ní influence. Ṣùgbọ́n Ògògó, ṣógògó ní post ní Ogun State? Ó ní kò ní post lọ́dọ̀ Dàpọ̀ Abíọ́dún, kò ní nǹkan kan bẹ̀. Irú Ògògó yẹn kàn campaign ni, àwa kan kàn campaign ni. Irú brọ́dà mi Ọláìyá Igwe, kí Governor Dàpọ̀ Abíọ́dún kẹ́ẹ̀tì ẹ̀ bàbá wòye pé Ọláìyá Igwe bọ́ pátá létí odò, kẹ́ẹ̀tì ẹ̀ bàbá wò pé ó bọ́ pátá létí odò, létí odò lọ́láìyá Igwe brọ́dà mi ti bọ́ pátá nítorí APC, ó bọ́ ṣòkòtò, wọ́n fẹ́ èbú pa, wọ́n fi gbogbo size kìíní ẹ̀ báyìí náà fi ń burin lórí nǹkan kan gbà.
Ọpẹ́lọpẹ́ ìyá yìí, ìyá yìí nìsín, wọ́n ti ń jẹ́ kí ọláyà. Kí ni post yín? Kí náà fẹ́ yín bẹ̀ yẹn? Torí mi ò tiẹ̀ mọ post yín o. Brọ́dà mi lọ́láyà o, ẹ̀yin onítíátà yẹn, brọ́dà tèmi lọ́láyà o. Ògògò dẹ̀ ṣe dáadáa, ó mọ yáyì, ó kó yín lọ́dọ̀ yáyì, torí mọ̀ pé brọ́dà mi Ògògò ló ṣiṣẹ́ yẹn. Bàbá ọkọ mi ni, kì í ṣe brọ́dà mi, bàbá ọkọ mi ni Ògògò ọmọ kúlódò, wọn ló ṣiṣẹ́ yẹn. Ah, kúlódò, ah, Ògògò dà, Ògògò tó jẹ́ pé tó bá ti rí mi báyìí, ó máa fún mi lówó. Ìyàwó mi kó máa take money, á fún mi lówó. Ó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ Yewa yẹn, ṣe mọ̀ pé ní ọ̀dọ̀ ní ṣáìdì wọn lọ́hùn yẹn, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni bọ́dá Àdìsá ti wá. Táwa ìyàwó ilé bá ti gbé abọ́ ọdún lọ bá wọn báyìí, owó náà ẹ mowó tó máa ń fún yàn, wàláì, wọ́n sì fún yàn ní ọ̀nà ₦20, wọ́n á ná ìyàwó, owó ìyàwó ilé 20. Ògógó òun fẹ́mi nírú owó bẹ́ẹ̀ yẹn o. Bàbá ọkọ kan á dẹ̀ mú 1,000 fún ìyàwó ilé bíi 50, á dẹ̀ yọ lápò lọ́dọ̀ báyìí ń ṣe nílùú ọkọ mi nìyẹn. Kò wọ́n fi ṣèkà o, ẹ má bínú. Bọ́ Ògógó tó á máa fún mi lówó báyìí, owó tuntun ló máa fún mi, owó tuntun ni. Ah, á níyàwó mi yá wa, á dẹ̀ fún mi lówó, owó dáadáa, owó tuntun, owó dáadáa ni. Ṣùgbọ́n Ògógó, bá mi increase owó yẹn nísìn, bá mi increase ẹ̀ láti 5,000 kó tún gbé pẹ́ẹ́lí sókè. Gbàbọ́ kọ́ mi nì, kí ló kàn mí? Ah, mo ti gbàgbé commissioner for budget and planning, àbọ̀kọ́ mi tó gbáàsì, commissioner for honourable Láòlú Ọlábìntán, happy birthday to you. Ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ojú òní tì ẹ. Mo tún ní èèyàn mi kan tó ń ṣe birthday lè ní, Queen Latifat, nínú àwọn fans mi, ọmọ dáadáa. Àwọn yẹn máa ń ṣe àmì, wọ́n máa ń ṣe dáadáa sí mi. Nọ́bà náà fún wọn ní mọ́tò tí a rọ̀bà o. Ẹ̀yin gómìnà tó kù tẹ́ ẹ wà ní South West wá ń bí bẹ́ẹ̀ ni wọ́n ò bá tiẹ̀ kókè lọ́rùn, ẹ fún àwọn onítíátà, ẹ fún wọn ní mọ́tò. Ṣé ẹ rí ohun tí tẹ́yìn gómìnà ò bá ṣe? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ senator, ṣáwọn senator kankan lè fẹ́ yan onítíátà mọ́tò ní South West yìí? Ibi sáàpá máa gbà o, kò yé nìyàn. Yáyì èèyàn ní yáyì, ẹ lọ wá fi jókòó sí. Ẹ mọ iye àwọn tó wà ní kínní, tó wà ní Jerusalem ní sàn ní JP. Ẹ mọ iye àwọn tí yáyì lọ sí, tọ́nà lọ sí JP, tọ́nà lọ Jerusalem. Ẹ mọ iye wọ́n máa pọ̀ gan, wọ́n máa pọ̀ gan. Ọlọ́run, Ọlọ́run mi fi ṣe tẹnu, wọ́n á lé 100 tí wọ́n lọ sí Jerusalem tí yáyì rán lọ láti àwọn tí Lagos State gan wà láàrin wọn tí wọ́n rán lọ. Wèrè béèrè lọ́wọ́ mi, èmi ò lọ, èmi ò lọ. Kí ni mo sọ fún yín pé mi ò lọ Jerusalem nígbà tí wọ́n ń list àwọn tó ń lọ? Torí ò lè béèrè, torí àmúra kan máa ń múra nǹkan tó ń kẹ́ ẹ láì lọ Jerusalem. Mo fọlọ́n búra ń gbọ̀n list, wọ́n béèrè lọ́wọ́ mo ní mi ò lọ Jerusalem. Ẹ jẹ́ ń pé 60 tí àwọn òwe Christian lèmi. Ẹ má rò pé bóyá wọ́n yọ mí sẹ́tì o. Èmi Ọbalẹ̀ Elizabeth, mo ní mi ò lọ, mo ní mi ò ti pè 60. So tí n bá pé 60, toró ṣeé ṣe kó ẹ̀tún àwọn ẹlòmíì, mi ò sí ẹ̀ lè rí nínú wọn. Ó dì bá ń bá pé 60, bó sọ pé tí n bá ti pé 60, màmá ka Báìbù fún yín. Ìgbà yẹn kálukú á ti ẹ̀ mọ̀, ara ti gbogbo nǹkan á ti wálé, àní máa ranjú kiri báyìí. Irú ní ìsìn ṣe ò pé aláàmì ìjà, mo dẹ̀ ti mo mí ìnà pé mi ní ìjà, mi ìjà. Ṣùgbọ́n ṣe mọ̀, ó possible kárẹ́ni tó máa gbé wèrè wà kí n dẹ̀ lè dá lónìí, torí mi kò yẹ bóyá bá ní mi ò jà. Ẹ mọ̀ pé àwọn kan wọ́n sínwín gan tí mọ́lẹ̀ ni mi ò jà ní ìsìn. Ẹ mọ̀ pé ó ṣèlú, a máa tún ṣe campaign. Àwọn ẹlòmíì wọ́n rà sá wọlé nítorí campaign ni. Ẹ̀yà campaign bẹ̀rẹ̀, wọ́n máa bú mi, èmi náà rẹ̀ máa bú wọn, àjọ máa búra wa. Ṣó yẹ kí JP kó máa búyàn lórí, kájọ máa búra wa lórí social media? Èmi máa yẹ ká fi JP kọ̀ mí lọ́rùn. Ó dìgbà bá pé 60 kí n tó lọ. Mo ti sọ fún yín náà, mo ti sọ severally, ó dìgbà bá pé 60 tó lọ sí Jerusalem. Ẹ má fi JP kọ̀ mí lọ́rùn. Mo dẹ̀ sì mú red wine, máa mú red wine, mo dẹ̀ máa mú Smirnoff mi. Kéèyàn má fi nǹkan tí ò ṣe kíní kọ́ èmi lọ́rùn bíbà. Tí n bá ti pé 60, Gbogbo àti wà ní bá àti wà bámbàṣì gbọ̀n kí wọ́n á máa pè 60, kẹ́ ẹ̀ wá fẹ́ sọ mí di ìyà jẹgẹrẹ, kémi náà wá jókòó, ẹ fẹ́ sọ mí di máa ka Báìbù fún yín bíbá. Ṣé mo sọ fún yín pé Ọlọ́run pè mí? Ṣé wàá wí pé mo ní ṣọ́ọ̀ṣì? Ẹ jọ ẹ wọlé àwọn aṣẹ̀mú sọ fún yín náà, 20,000 ni ọ̀pá mẹ́rin. Ẹ̀yọ́ ní kinní yẹn, mo bá yín yọ o, kò ní jáàmù o, ẹ ní dààmú o. Ọmọlọlá Akínbámi yóò abuse àwa yé wa o. Ẹ̀yin yé wa báwo? Alẹ́ ẹ̀ gbọ́ fashion sísá yín kan wá bí ìbàdàn ẹ̀ ń jókòó síbí náà ń sọ. Mo ní yé wa yé wa kí ni wọ́n ṣáà máa wọ́n máa ń kàrá. Mo ní ẹ̀ wọ́n ti kọ́kọ́ mójú kúrò ní àǹkárá yín, bóyá ló ní àwọn máa ń kàrá torí wọ́n ti mú léèsì olówó ńlá. Chief Mrs, mo kí yín o jàre, ojú òní tì. Wọ́n ti mú léèsì olówó ńlá, wọ́n ti ra white aṣọ yìí. Ẹ mọ léèsì oní 250, àwọn aṣọ yẹn ti tán. Ẹ mọ léèsì 250, mo àwọn tí mo polówó, tí mo polówó white ẹ̀ tí mo polówó, kódà gan wọn ò rí, àwọn ò rí àwọn torí mo sọ fún yín, mi ò rà ju ìrò mẹ́ irú white yẹn mẹ́rin, the other one náà mẹ́rin. Ọlọ́run tí kò sí nílẹ̀. So ó kù kọ́lọ́ọ̀dù kan, ẹyọ mẹ́ta láta, mẹ́ta láta nù yẹn. Àbẹ̀ní láti gbé ni ẹnì Islamia. Ṣé ẹ tún ti ta gold and white ẹyọ kan tó kù yẹn ni oní 250 yẹn?
Gold and white.
Oní 250 ṣẹ́ni ọláta ni ó kẹyọ kan. Ṣé ẹ ti rí ẹyọ kan tó kù ní ilé rẹ̀? Wọn ò rí white wọn gan. Mo promise wọn pé tá a bá ti jẹ́ èròjọ o, kọ́lọ̀ ń jẹ́ ká kẹ́rù wa yẹn ká gbà ní weekend. Mo promise wọn, white ti tán. White tó ń bọ̀ yẹn jọ just for ni òyìnbó yẹn ò dẹ̀ ní mọ́. Wọ́n ti ra yẹn, wọ́n ti ra aṣọ yìí o, wọ́n tún ra àwọn kan abájẹ́ bíi àǹkárá. Mo ní ẹgbàdo ò lè ṣe kọ́ mọ́ra àǹkárá àfiṣe nì Ọlọ́run ní n bá ní sọmọ ìgbàdo ní wọ́n bá ní àwọn sọmọ, wọ́n bá ṣáà ní pé wọ́n sọmọ ìgbàdo, ọba Abẹ́òkúta wà ní wọ́n. Ẹmọ tó fọ́ ni abádọ́rọ̀ ìgbàdo lẹ̀ ya kán wà bẹ́ẹ̀ tó jọmọ ìgbàdo tó ń jọ wá abádọ́rọ̀ wọn lẹ̀ lábá mẹ́rin rín wàláì. Tọmọ iye wa bá máa ṣe òkú ìyá wọn, òkú ìyá wọn náà fẹ́ ṣe o. Mo fọlọ́n búra, máa gbọ́ à tó o bá rí àǹkárá tó wọ àǹkárá yẹn, àǹkárá yẹn gbẹ gan, àǹkárá yẹn gbẹ gan, Hollandis ló ń jáná, ló ń ta sánsánsánsán. Aláǹkárá náà wọ́n fi ń ra agbádá, wọ́n á dá agbádá àǹkárá, wọ́n á dá ọmọ iye wa á dá agbádá àǹkárá yẹn, ó jọ ọ́ lójú, wọ́n máa gbọ́n dán ni. Àǹkárá onígbàálẹ̀ ló lò, onígbàálẹ̀ ńlá pátápátá, Hollandis ńlá ni. Náà láyé mi ò, Jésù mi ò, àǹkárá, àǹkárá Ọlọ́run àti big man wọn, àti big man wọn, àti gbogbo àwọn ọmọ wọn yẹn, àǹkárá jọ wọn lójú tó. Ìgbà wo ni àwọn ọkùnrin wọn kí wọ́n ṣẹ̀ ń bẹ̀rẹ̀ sí rẹ́ kínní? Ẹ bá nígbà tí wọ́n sì ń ṣe abe kan olórí TikTok, ó ní, "You can say that again, we love it." Hello, ẹ bá rí gbogbo àwọn ọmọ mi ní òṣèré o, gbogbo ọmọ mi pátápátá, àǹkárá wọn ò rán àǹkárá sójú. Ọkọ mi náà máa yọ àǹkárá bí ìgbà tó yọ léèsì, ó mà láì àǹkárá níye wa olórí aṣọ wọn. Ẹ rí gbogbo wàhálà olówó àárín wọn tó bá kó sí àǹkárá báyìí. Ọpẹ́lọpẹ́ ìgbàlódé tó ti ń jáde, tó ti irú aṣọ yìí, a máa gbọ́ aṣọ tó gbé wà ní aṣọ onílà ni, aṣọ onílà ni wọ́n ń wọ́rù nǹkan báyìí. Muhammad kàrá ni ẹyẹ ìyá ẹ̀ tí ì rí ká máa ṣe patí kán láwọn ẹgbẹ́ àwọn club lóríṣiríṣi, club wọn ó lè toríṣi, club lè toríṣi 20. Wọ́n wá rí àǹkárá, wọ́n máa gbà ìtàn ọwọ́ yẹn jóná pa ni. Àǹkárá oníbúlù Ele abẹ́ ìyá ọkùnrin ni o, ó wà lórí TikTok, ó bá mi fà gan ni o. Ó ní we are proud of it ma. Bọ́ àwọn ará àwọn léèsì Ọlọ́run kò sí kọ́là àkàrà ọkọ mi ò lè wò wàláì kó yẹ kó tàn wá ní àkàrà ẹ̀dẹ̀ ó gbẹ dáadáa. Ẹ má bínú o, ẹ̀yin ẹ bọ̀dá Àdìsá máa fi ó lẹ́gbàá tó láyìn tì yín. Má sọ bẹ́ẹ̀ mọ́, Mr. Ẹ má sọ bẹ́ẹ̀, má mú yẹn wá bí.